Kalẹ̀ àti ìdókòkò mọ́ni ti ìjọba àpapọ̀ òun ìpàdé bòńkẹ́lẹ́, ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ tí a mọ̀ sí Nigeria Labour Congress, NLC, ti fárígá wípé adájọ́ máyẹ̀ asọ̀rọ̀ mátàsé, bírú wọn bá sọnù àgbúdọ̀ wá wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀hónúhàn, ẹ̀fi ẹ̀mí àìhónúhàn àti ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìlérí wípé yóò wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lónìí ní olú orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá, pẹ̀lú títúyáyá tí gbogbo ọmọ ẹgbẹ́ tú jáde lọ́wọ̀ọ̀wọ́, àtoníṣẹ́ ọwọ́, àtoníṣòwò, oníṣẹ́ ìjọba àti àwọn awakọ̀ pẹ̀lú, gbogbo wọn ló darapọ̀ mọ́ Nigeria Labour Congress níbi ìwọ́de tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Àbújá. Níbi ìwọ́de náà, ọ̀pọ̀lọpọ̀ orin ló ń jáde lẹ́nu àwọn ènìyàn yìí tí wọ́n sì ń fi ẹ̀hónú wọn hàn wípé ebi ó ń pa wá o, ọ̀jàgà fọwọ́ mẹ́kẹ́, tí wọ́n sì ń sọ nínú ọ̀rọ̀ wọn pé bó tilẹ̀ wù kó rí, àwọn ò ní gbà, bẹ́ẹ̀ àwọn kò sì ní fẹ́ àfi tí ìjọba àpapọ̀ bá tẹ́tí sí ohun tí àwọn ń sọ. Èyí ni ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó ń fi ẹ̀hónú hàn. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa tó jáde, ìròyìn tó mú tẹ̀ wá lọ́wọ́ ni wípé ohun gbogbo ó lọ ní rọ̀wọ́ ìrẹsẹ̀ tí ò sì sí jàgídíjàgan, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọlọ́pàá ti ká á láriwo pé àwọn ò ní gbà, bẹ́ẹ̀ àwọn ò ní fẹ́ kí wọ́n ó ṣe ẹ̀hónú, ṣùgbọ́n kò sí ọgbọ́n tí wọ́n lè dá sí i. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ọlọ́pàá pẹ̀lú wà pẹ̀lú wọn tí wọ́n sì ń rí i pé wọ́n mójútó ààbò àti dúkìá ìjọba pẹ̀lú ti àwọn tó ń ṣe ẹ̀hónú hàn láti rí i wípé kò sí wàhálà, bẹ́ẹ̀ sì ni kò sí ìjà níbikíbi. Pàápàá jùlọ, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé ọkọ̀ ọlọ́pàá tí ó tẹ̀lé àwọn tó ń ṣe ìwọ́de, ó tún fún wọn ní ohun mímu pẹ̀lú láti lè mú kí ó má sí wàhálà tí ò sì sí ìjẹ̀gbọ̀n káàkiri ibi tí ẹ̀hónú hàn tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe ìlú Àbújá nìkan ni ìfi ẹ̀hónú hàn ti ń lọ. Olúùlú ìpínlẹ̀ Ògùn tí í ṣe Abẹ́òkúta bákan náà nìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé ìwọ́de ń lọ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ pẹ̀lú gbogbo wọn tí wọ́n gbé àwọn pátákó kọ̀wé pélébé pélébé lọ́wọ́ pẹ̀lú onírúurú nǹkan. Àti bákan náà ní ìpínlẹ̀ Èkó, ní apá kan ìlú Èkó, ìfi ẹ̀hónú hàn ó ń lọ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ bákan náà, tí olúkúlùkù sì ń kan orin kan náà lẹ́nu wípé ebi, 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 ebi ọ̀jàgà fọwọ́ mẹ́kẹ́ ó ń bá wa fínra, kí ìjọba àpapọ̀ kó tètè dìde kó wá nǹkan ṣe sí i, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀fi ẹ̀hónú hàn àti ìwọ́de yìí kò ní dúró, bẹ́ẹ̀ àwọn kò ní sinmi. Ẹni tó pè ẹ́ pè ọ́, ó ní òun gbọ́ àgbọ̀kè dákẹ́, olóhùn gbọ́ àgbọ̀yà. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó kọ̀ láti fi orúkọ rẹ̀ àti ojú rẹ̀ hàn tí a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ti sọ, ó ní ìjọba àpapọ̀ ti gbìyànjú àti rí wípé a ò jáde láti ṣe ẹ̀hónú tàbí láti fi ẹ̀hónú wa hàn, ṣùgbọ́n a kọ̀ jálẹ̀, a sì lá ò fẹ́, a ò gbà. Bó tilẹ̀ jẹ́ pé lára àwa ẹgbẹ́ òṣìṣẹ́ parapọ̀, a rí nínú àwọn ará wa tí wọn ò darapọ̀ mọ́ wa. Nínú ìwádìí tí a ṣe, àwọn ọmọ ẹgbẹ́ tí ó jẹ́ alátakò kọ̀ọ̀kan dìde bíi ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party, tí wọ́n sì ń sọ wípé gbọ̀ngbọ̀n báyìí ìtòkè ni àwọn wà lẹ́yìn ẹgbẹ́ òṣìṣẹ́, wípé kí wọ́n tẹ̀síwájú nítorí wípé ebi ń pa gbogbo aráàlú àti wípé owó oṣù tí ìjọba ń fún wọn ó kéré jọjọ. Fún ìdí èyí, kí wọ́n má gbà, kí wọ́n sì má fẹ́ ṣe bí ẹni tí ò sí nílé òun lẹ́ran tiẹ̀ igbó òkọ̀. Ẹ subscribe sí channel wa, ẹ bá wa share, ẹ comment, ẹ jẹ́ kó lọ fà ká lè bá a máa túbọ̀ mú wá fún yín bó ṣe ń lọ bí ẹgbẹ́ òṣìṣẹ́.
Bí wọ́n ṣe ń ṣe ẹ̀hónú, tí wọ́n ń fi ẹ̀hónú wọn hàn bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá subscribe sí channel wa, ẹ share, ẹ comment, ẹ jẹ́ kó lọ fà á, ó sì máa pàdé. Ẹ ṣé. Ẹgbẹ́ òṣìṣẹ́ fárígá, wọn láwọn ò ní gbà, àwọn ò ní fẹ́, ibi yìí pọ̀ jù.